أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé. Ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò wa Làdọ́tún Yẹsẹ̀ Wọ́n Máa Wà Lídìínà. Àsìkò ráńpẹ́ pẹ̀lú àwọn bàbá wa, A Moment with Our Father. Òní yìí, ilẹ̀ Ìlọrin náà mo tún balẹ̀ gìjà sí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń bá wa bọ̀ tipẹ́, ẹ ti rí i pé oríṣiríṣi ìlú la ti lọ. A ti lọ sí Ọ̀yọ́, a lọ Ìbàdàn, a tún ti káàkiri ilẹ̀ Ìwó. Bẹ́ẹ̀ náà sì ní tá a bá ní àkálé ní méjì nílùú Ìlọrin náà, a ti lọ sọ́dọ̀ dókítà àti pòfẹ́sọ̀. Tá a bá ní àpá gbogbo ẹ̀, kó fẹ́ẹ̀ tó 15 pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ó fẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Alhamdulilayi, mo tún ti wà nílẹ̀ ẹ̀mọ̀, ìlú àwọn àfáà gèrímẹ̀lámí, ìlú àwọn onímọ̀, ọ̀dọ̀ kan gbòógì nínú àwọn tọ́lọ̀ ń wá ló ń sábà bíi dáadáa fúnlẹ̀ Yorùbá, àwòkọ́ṣe dáadáa fáwọn ọ̀dọ́ pé ẹni yìí mo fẹ́ dàbí wọn, bàbá wa yìí mo fẹ́ rí bí wọn, mo ka rẹ́kọ̀dù wọn, mo wà àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, mo rò pé ó yẹ ká kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá yìí. Bàbá wa náà ní bàbá wa Fọ̀dílátù Sheikh Ad-Doctor Saheed Ahmed Katibi. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń gbọ́ kọ̀ọ̀ tẹ́lẹ̀, tẹ́ ẹ ti ń gbọ́ pé Katibi, Katibi, àwọn bàbá wa náà ní lecturer àgbà, olùkọ́ àgbà ní HOD, olórí department ní Department of Arabic ní College of Education lù Ìlọrin. Ọ̀dọ̀ wọn mo wà lónìí. Ẹnu ọlọ́fà báyìí la ti ń gbọ́ mo tá bàbá àwọn ẹ̀bá ń sálámọ̀ sáwọn èèyàn kẹ́ẹ̀fì bá ń dákọ̀ yín.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá ń dákọ̀ yín fáwọn èèyàn.
Orúkọ mi ní Sa'id Ahmed Katibi.
Allah akbar. Alhamdulilayi, mo kọ́ àwọn ẹ̀ lápẹ̀rẹ̀. Bàbá wa ní eréfèé, àfẹ́mọ̀ bí ní àjò yín ṣe rí kó tó di pé ẹ gba oyè dókítọ̀, torí pé kí ni amọ̀gbọ́jọ́ tá a bá gùn báyìí kọ́là á kàn wọ́n. Ẹ má bínú pé mo pòwe níwájú yín, bàbá wa. Bàbá wa, bóun lẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀kọ́ gan-an?
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala rasulihi al-amin wa ala alihi wa sahbihi walladhina taba'uhu bi ihsanin ila yawmiddin. Amin. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Ọlọ́run, tá a sì tún tọrọ àlékún kí àti ìgẹ̀ fún Ànábì Muhammad Sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sàhábà, àti gbogbo àwọn ẹni ire tí wọ́n ti lọ, àtàwọn ẹni ire tó ṣẹ́kù.
sallallahu alaihi wasallam.
Olúwa má ṣà bá fi àsàlátù tí a ṣe fún Ànábì Muhammad bá fi dúpẹ́ fún gbogbo wọn.
Àmín, àmín.
Kí Ọlọ́run má yọ gbogbo àwa jàmá mùsùlùmí náà lẹ́m̀bẹ̀.
Àmín. Àmín, àmín.
Olúwa kó bá wa kẹ́ bàbá wa jádù àgbà nínú ilé Katibi, bàbá wa almarhum Sheikh Sa'aduddin Ibrahim Katibi, tó já sí pé ọ̀dọ̀ wọn láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìmọ̀ Al-Qur'anu nínú ilé, ó tó wá di pé àwọn tí wọ́n wá jẹ́ wálídù fún wa, àwọn náà ti wà wájú Ọlọ́run. Kọ́lọ́run bá ṣàlékún kẹ́ fún gbogbo wọn àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n sùn nínú ilé Katibi àní tí nínú ẹnì kọ̀ọ̀kan wa náà.
Àmín, àmín. Àmín.
Olúwa bá kẹ́ gbogbo wọn.
Àmín, àmín.
Àwọn méjèèjì yìí náà ni masdaran, sources méjì gbogbo ohun tí Ọlọ́run bá ní kí á dà ní dáadáa láyé.
Ọ̀dọ̀ wọn lẹ ti kẹ́kọ̀ọ́, ilé gan lẹ ti bẹ̀rẹ̀ sí mú mi ìmọ̀ nù.
Inú ilé já kọ́kọ́ látọ̀dọ̀ jádù àti wálídù wa, grandfather àti bàbá àti àwọn méjèèjì tí wọ́n wájú Ọlọ́run báyìí.
Allah akbar. Allah akbar. Ẹ bá mọ̀ nílé gan ni.
Bákan náà, ọ̀dọ̀ bàbá wa almarhum almufti al-awwal li diyari Yorùbá wa ma jawaraha, almufti al-aam alsheikh Muhammad Kamaluddin Habibullah al-Adabi.
Allah akbar. Rahimahullah.
Bá a kẹ́ gbogbo wọn.
Àmín, àmín.
Àwọn bàbá tó wá fà wá lọ sí ilé kéwú Ní Zumratul Adabiyya Alkamaliya lókèkèrè nílùú Ìlọrin.
Allah Allah akbar.
Ọlọ́run ní kí a soríire ìmọ̀ àti àlùbáríkà lọ́dọ̀ àwọn bàbá wa. Ibi tí a ti bẹ̀rẹ̀ náà nù tá ti pilẹ̀.
Allah akbar. Ibẹ̀ lẹ ti wá parí sí sánáwì lẹ parí ń bẹ̀ ńgbà náà àbí dàdí?
Mo parí ìdájí mbẹ̀.
Allah, ó tó bí ọdún wo?
A bẹ̀rẹ̀ ní àti ìdájí àti thanawi, gbogbo ẹ̀ parí sí 1995.
Allah akbar, 1995. Hey, ìrìn àjò tó jìn pọ̀ ni. Ó dà, alhamdulillahi, alhamdulillahi. Bàbá, báwo wá lẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò láti lọ máa kẹ́kọ̀ọ́ ní jamia?
Nígbà mo parí eléyìí, mo tún lọ kẹ́kọ̀ọ́ ti secondary school ní College of Arabic and Islamic Studies, Adéwọlé, Ìlọrin. Grade 2 college ní níjọ́hun kó tó wá di pé wọ́n sọ di ordinary secondary school nísìn. Ni mo ti parí grade 2 tó sì di secondary school.
Allah akbar.
Lẹ́yìn náà, mo wá ṣe NCE program ní inú kọ́lẹ́jì tó ń pè ní Kwara State College of Education, Ìlọrin.
Allah akbar. Ibi tẹ́ ẹ ti kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Allah akbar. Ibẹ̀ náà lọ́lọ́run tó padà lò yí gẹ́gẹ́ bí olórí. Alhamdulillahi.
And that was 1990.
Allah akbar.
Mo ti study Arabic and Islamic Studies. Nínú ọgbà yìí kan náà ni wọ́n ti tún mo tún ṣe degree program tí mo tún study Lugha Arabiya kúnmọ́ ní University of Ado Ekiti, Nigeria, tó fi College of Education sí ibùjókòó.
Allah akbar.
So mo parí ìpele ti degree yẹn náà ní 2001.
Allah akbar.
Mo wá tó sì gbìyànjú lọ wájú lọ sí University of Ìlọrin fún Masters in Arabic Language.
Allah akbar.
Mo sì Ọlọ́run ní kí eléyìí náà yọrí ní year 2011.
2011.
Ní tó wá dúró náà, torí pé bàbá tó bí mi lọ́mọ, àwọn náà ni wọ́n fẹsẹ̀ mi lé náà. Àtàwọn náà parí degree program wọn ní Egypt.
Allah
Wọ́n lọ sí masters wọn ní UI Ìbàdàn. Àwọn náà dúró, wọ́n sì wá wọ́n fi ìgbìyànjú wọn fi ṣe àwọn náà lákìn.
Allah akbar.
Wọ́n lọ sí PhD wọn ní University of Ìlọrin. Tèmi náà lọ sí PhD tèmi náà ní Kwara State University, Mọ̀lété. Mo sì parí Parí program náà ní 2021.
Nílọrin náà. Allah akbar. Allah akbar.
Walillahi alhamdu wa shukr.
Alhamdulillah, alhamdulillah. Ah, báyìí lẹ ṣe gba oyè dókítọ̀. Ah, alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ah, bàbá wa, ẹ jẹ́ á kọ́kọ́ bọ́ síbi rí nígbà tẹ́ ẹ fẹ́ gboyè dókítọ̀, kí làwọn nǹkan tẹ́ ẹ kọ bí àpilẹ̀kọ tàbí tẹ́ ẹ ṣèwádìí lé lórí ńgbà náà bíi pírójẹ́tì?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo sì tún fi ọpẹ́ pàtàkì fún ẹni tí Ọlọ́run lò fún mi ní Mushrifu tó jẹ́ mentor mi, Professor Salih Alasọ.
Allah akbar.
Pẹ̀lú ìtọ́sọ́nà wọn náà ni mo fi chúùsì mawdu at-tanas fi diwani as-sahwa li Sheikh Ibrahim Chief. So diwanu sahwa yìí, àkójọpọ̀ orin tí àáfà ńláńlá wọn tó kójọ.
Allah akbar.
Akọrin ńláńlá ni wọ́n.
Nílùú wo?
Akọrin ńláńlá púpọ̀ ni wọ́n nílùú Ìlọrin. Wọ́n làwọn gbajúmọ̀ káàkiri àgbáyé.
Allah akbar. Allah akbar.
So ìkànnì àwọn akéwù Sheikh Adam Abdullah Ilori, Olúwa bá ṣàlékún kẹ́ fún gbogbo wọn.
Àmín, àmín.
Mọ̀ọ́dún náà wọ́n ń pè ní intertextuality in the Divan of Ibrahim Chief. So ó Ibrahim Chief.
Ibrahim Chief ló kọ wọn. Naam, Chief.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tí wọ́n kọ, agbóòórùn pé bí Kùránù ṣe máa bá wa sọ̀rọ̀, agbóòórùn rẹ̀ púpọ̀ níbi orin tí wọ́n kọ.
Wọ́n mú inú Quran pọ̀.
Gbogbo àwọn ibi tó já sí pé bí Kùránù ṣe sọ̀rọ̀, wọ́n kì í bọnú orin yìí.
Allah akbar.
Òmíì wà tó pé direct ni, tó pé èèyàn bá ti rí, yóò tètè mọ̀ pé Àyà Kùránì lè.
Àyà Quran.
Òmíì sì wà tó pé ó pamọ́, tí ìbá ṣe pé ẹni tí Ọlọ́run bá fún láǹfààní láti mọ̀ nípa Kùránì ló fi mọ̀ pé orin tẹ́ni yìí kọ ó ẹsẹ̀ kínní àbẹ́sẹ̀ kejì.
Ọ̀rọ̀ Kùránù ń bẹ nínú rẹ̀.
Allah akbar.
Gbogbo nǹkan báyìí, gbogbo àwọn nǹkan báyìí mo á fàyọ. Kì í ṣe tó Kùránù nìkan, gbogbo tó tún rọ̀ mọ́ al-adabul arabi, èyí tó jẹ mọ́ amthalu ni, èyí tó jẹ mọ́ hikamu ni. So gbogbo nǹkan báyìí ni àṣàjọ táwa yànnàná rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Allah akbar.
Tọ́lọ́run sì ní kó jẹ́ àtẹ́wọ́gbà tó jáde àṣeyọrí.
Alhamdulillah. Alhamdulillah.
Walillahil hamd.
Ṣé ẹ lè mẹ́nu bà bíi méjì péré ń bẹ nínú nǹkan tẹ́ ẹ múnú àwọn orin tẹ́ ẹ fi ṣe pírójẹ́tì, kó rẹ̀ jẹ́ kọ́ fáwọn ọ̀dọ́ àti gbogbo àwọn tẹ́ ń wò wá pátápátá, torí àwọn kẹ́tì ẹ̀rọ ní ọ̀dọ́ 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 nìkan mò ń parí, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń ṣàǹfààní lórí ètò yìí, kì í ṣọ̀dọ́ nìkan.
Tí a bá wo Díwánù Sahwa, ó pín àwọn orin tó kọ, ó pín sóríṣiríṣi. Àwọn kan wà tó pé ó kọ nípa ìlú Ìlọrin pẹ̀lú àwọn àfáà ńláńlá, àwọn àfáà ńláńlá nílọrin, bẹ̀rẹ̀ láti bàbá wa Ìmáàmù Àgbà, Ìmáàmù Mọ̀lẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àfáà ńláńlá tọ́lọ́run fi sí ìlú Ìlọrin, tọ́lọ́run fi sí lọ́ṣọ̀ọ́. So nínú àwọn orin tó kọ tó já sí pé ó fi ìlú Ìlọrin àti àwọn àfáà onímọ̀ tó fi wọ́n wé bí àwọn ará Mọ́kà níjọ́ náà lọ́hùn, bí àwọn ará Mọ́kà tó já sí pé wọ́n gbajúmọ̀ pẹ̀lú ká máa sin òòṣà, kọ́ làwọn tó ń sọ àwọn òòṣà àwọn lórúkọ lóríṣiríṣi.
Allah akbar.
Àmọ́ ńgbà tí Kùránù wa bá wọn sọ̀rọ̀, Kùránù wa fi gbogbo àwọn òòṣà wọn yìí, ó pè wọ́n ní òòṣà tí wọ́n ń ṣe Ọlọ́run.
Allah akbar.
So bàbá wa tó wá kọrin yìí, ó wá fi gbogbo àwọn ìkàn àwọn ẹ̀sà nílùú Ìlọrin, ó fi wọ́n wé Islam, ẹ̀sìn Islam, ó fi wọ́n wé Al-Qur'anu, ó fi wọ́n wé gbogbo àwọn nǹkan mèremère tí Islam gbé wá, tí ó máa jẹ́ bí symbol tó yẹ pé tá a bá ti rí àwọn àpẹẹrẹ wọ̀nyí, ń túmọ̀ sí pé àwọn àfa ńláńlá ni wọ́n gbé ìlú Ìlọrin dúró.
Allah akbar.
Ó jẹ́ ká mọ rírì ipa tí àwọn àfa kó láti wá Sheikh Ali rahimahullah rahmatan wasi'a, tó fi wá sàkàn bàbá wa lọ́la ìlú Ìlọrin tòní, ká ṣe ṣéèwù.
Ṣéwù, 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 wallahu ya'simuka minan nas.
La takhafu darakan wala takhsha.
Àmín.
Gbogbo àwọn bàbá bàbá yìí ló fi wọ́n wé nǹkan ọ̀ṣọ́ Islam nínú orin tó kọ. Ó wà nínú tá a gbé yẹ̀wò nínú.
Allah akbar. Ohun tí mo fẹ́ fàyọ ni pé, àbí ká sọ dìgbà míì, ṣé a lè rómi kan lórin tí bàbá wa náà kọ tí ó jẹ́ pé bóyá ẹ rántí, tàbí tó bá sì jẹ́ pé gbà míì ni ká sọ orin òdì?
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
Bàbá wa Sheikh Ibrahim Sheikh, àgbà akọrin ni wọ́n. Kódà kì í ṣe Nàìjíríà yìí nìkan ni wọ́n ti fún wa ní recognition.
Allahu akbar.
Wọ́n fún wa ní recognition ní Saudi.
Wọ́n tún fún recognition ilẹ̀ Saudi.
Nínú àwọn orin wọn tí wọ́n kọ tọ́lọ́run ní kí wọ́n fi fún wa ní recognition, ọ̀kan nínú ẹ̀. Wọ́n sọ nínú orin tán fi kí àwọn àáfàá ńláńlá nílùú Ìlọrin látàná dòní lọ láíláí.
Allahu akbar.
Kullul mala tastawi adiyanu bainahum illa Ìlọrin fabil Islam dinu àbí. Azahum sunan wallatu mushafuhum manatuhum jadduhum fil ilmi wa Talabi wahuru fi durihim ayun murattalatun tashuqqu junha duja karra'di fi sahabi la fi samimi binasabiha irqun kafiratun illa ad-dakhilu zanimul fasli fi nasabi sharqun wa gharbun fahal yahlu al-maqama liman qad baddala ad-dinu min ra'si ila dhanbi. Tá a bá wo bí ẹsẹ̀ orin yìí ṣe ń bọ̀ wá, nígbà tí Al-Qur'an sọ pé afara'aytumul Lata wal Uzza wa manata thalithata al-ukhra alakumu dhakaru Wa lahul untha nínú Suratul Najm. Àwọn ará àwọn kèfèrí Mákà ńjọ́ náà lọ́hùn, wọ́n ń fi àwọn òòṣà wọn, wọ́n fi ń ṣe fáàrí. Bàbá wa yìí wá ní ẹ̀rí àwọn àáfàá ńláńlá tọ́lọ́run fi wọ́n sí ọ̀ṣọ́ nílùú Ìlọrin, kò sí nǹkan kan bí kì í bá ṣe bẹ́ẹ̀ látẹ̀lé Sheikh Ali èèkà gbogbo àwọn àáfàá ńláńlá tọ́lọ́run fi wọ́n ṣe ìkà nílùú Ìlọrin. Ìsìláàmù ni o, Ìsìláàmù ló sọ wọ́n di èèyàn ńláńlá, ló sọ wọ́n di
Pé tí èèyàn bá ṣe Islam, àbá tí mọ̀ wọ́n.
Ẹni tá a lè gbàgbé wọn láéláé. Ìsìláàmù ni o, súnà tí wọ́n ń ṣe. Gbogbo àwọn tó máa láwọn ń ṣe orò, àwọn olóró kankan Ìlọrin bí kì í bá ṣe súnà nàbà Muhammad sallallahu alaihi wasallam.
nílùú tiwa.
Ẹ sì lè rásáwọ̀ nílùú Ìlọrin àfi kó já sí pé bàbá tírèsì ìpìlẹ̀ wọn, Ìsìláàmù ni láti ìpìlẹ̀ dé ibi tó parí sí. Wọ́n fi orin náà, wọ́n fi kí gbogbo àwọn tọ́lọ́run fi ṣe ìpìlẹ̀ dáadáa nílùú Ìlọrin káàkiri gbogbo ayé bẹ́ẹ̀.
nílùú Ìlọrin Allah Allah akbar. Ah, ẹ ṣeun bàbá wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmọ́nà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti kéwú sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ̀ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́. Nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògbólúwà Street, Ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rúwá Gbága off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Wọ́n bàbá wa, Ọlọ́run ó jẹ́ mi yóò gùn fún wa, Ọlọ́run ó jẹ́ àárín yín pẹ́. Bá a ṣe wà yìí láwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n máa ń pè ní afẹ́jẹ níbi tí ò sí sí. Ọ̀pọ̀ ọ̀dọ́ ló fẹ́ kàn ga lẹ́ẹ̀kan náà pé kí n tiẹ̀ wá ń pò gíga láì ṣègbìyànjú kankan. Díẹ̀ la gbọ́nù bẹ́yìn bàbá wa ṣe rìnrìn àjò ẹ̀kọ́ yìí. Bàbá, ọ̀dọ́ tó bá fẹ́ láṣeyọrí, tó fẹ́ wà ń pò ńlá, tọ́nà ń fẹ́ lòún sábàbí dáadáa fúnlẹ̀ Yorùbá, kí làwọn ìgbésẹ̀ tí wọ́n ọ̀dọ́ bẹ́ẹ̀ ó máa gbé táwọn pé ojú ọ̀nà ọ̀dọ́ tó fẹ́ sórí ire lélẹ́yìí?
Alhamdulillahi rabbil alamin. Mo kí afáwa tọkùn púpọ̀.
Anakumullah.
Ọlọ́run yẹ kí ẹ ṣiṣẹ́ ìpàdé ọ̀nà Ọlọ́run.
Àmín ya Allah.
Gẹ́gẹ́ bí tí àwọn afáwa fi kọ́ wa wípé al-ilmu fi sigar kan-naqshi ala al-hajar. Gbogbo ohun tí èèyàn bá dà láyé, àti kékeré lèèyàn ti bẹ̀rẹ̀ rẹ̀.
Allah akbar.
Fún àpẹẹrẹ, ìmọ̀ Al-Qur'ánù lèèyàn fi ṣáájú tí àwọn bàbá tó bí wa tí wọ́n fẹsẹ̀ wa lébẹ̀.
Ìmọ̀ Al-Qur'an làkọ́kọ́.
Gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ là láyé, kó kọ́kọ́ ti ìmọ̀ Al-Qur'ánù síwájú kí gbogbo ìmọ̀ tó kù ní western kó máa wá tẹ̀lé lẹ́yìn.
Allah akbar.
Olúwa bá bá ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àfáà wa Al-Marhum Abdulghani Dhunurain Al-Abtawi, àáfàá mi tí wọ́n kọ́ mi l'Al-Qur'ánù.
Allah akbar. Bàbá wa àbòtó.
Bẹ́ẹ̀ ni.
Allah akbar.
Ọ̀dọ̀ wọn ni mo ti pilẹ̀ Kùránù yìí há.
Kọ́lọ́n fọ̀n kí wọn.
Tọ́lọ́run bá kẹ́ wọn.
Àmín.
Kí wá sí rí wọn nìkan, àwa máa ń wo Ọlọ́run ní kí á rí àfáà wa Àbòtó gẹ́gẹ́ bí role model pé á bọ́lọ́run sì sí wọn tọ́sẹ̀ Kùránù rọ̀ fún wọn yìí, kọ́sẹ̀ rọ̀ fáwa náà. Gbogbo àwọn ọ̀dọ́ náà tá à ń gbìyànjú pé àwa náà fẹ́ dẹni gíga láyé, Àwọn tó bá rí bí irú àwọn àfáà wa ńláńlá báyìí náà ní káwa náà máa sojú kòkòrò pé bí wọ́n ṣe rìnrìn àjò wọn, bẹ́ẹ̀ náà ní káwa náà rìn.
Ká mú àbí role model.
Bí ká mú wọn bí role model. Báwa náà ṣe mú àfáà wa Alabtawi ní role model, a sì kábàámọ̀ pé àmúmẹ̀mọ́ lọ́dọ̀ wọn. Gbogbo tá a bá dà lónìí nídìí Al-Qur'an, àwọn Ọlọ́run fi pilẹ̀ rẹ̀. Èyí wọn jẹ́ ìrísí kan. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ọ̀dọ́, lẹ́yìn pé gbogbo ojú ọ̀nà ìmọ̀ tí èèyàn bá ń rìn, kéèyàn ní faradà lérí ẹ̀, kò sì sùúrù lérí ẹ̀, èèyàn ó máa rí àwọn tahadiyat, àwọn ìpèníjà, àmọ́ tí máa ń ṣe faradà tó ṣe sùúrù, yóò padà dé ibi gíga.
Allahu Akbar.
Ọlọ́run kó má ṣàṣì rọrùn kárí.
Àmín, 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 bàbá wa.
Àwọn àfáwọn ńláńlá tọ́lọ́run ti ní kí wọ́n jánà wọn, ọ̀dọ̀ wọn náà ni kí manhaj wọn náà ni ká tẹ̀lé.
Ẹni ẹ̀yin bàbá wa ní ká mú role model nínú àwọn tí wọ́n jẹ́ aṣíwájú. Jazakumullahu khairan, bàbá wa. Bàbá wa, ẹ̀yà tún múlẹ̀ yìí náà mọ́. Mélòó mélòó ọmọ ló jẹ́ pé ó ya ìyàkuyà kí ọmọ ló jẹ́ pé ó ń ṣe kébékèbé kábàkàbá tó ń ṣe káàkiri. Kí làmọ̀ràn yín fáwọn òbí tó bá fẹ́ tọ́mọ? Ọ̀nà wo lòbí lè gbà tọ́mọ?
Walillahi alhamd. Ìbéèrè tó dáa púpọ̀ ní ìbéèrè tí ìbéèrè.
Ahalakumullah.
Gbogbo àwọn òbí, tá a bá ti fẹsẹ̀ àwọn ọmọ lé ìlànà Islam, ìlànà Al-Qur'an àti ìlànà Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
ó tó tó fún wa ní tá a fi tọ́ ọmọ láti bẹ̀rẹ̀ dé parí.
Allah akbar.
Lẹ́yìn pa tán, a fi wọ́n sílé kéwú, a fi wọ́n sílé ìwé, àbí wọ́n kọ́ sí ọwọ́, ká tó mọ wá mójútó wọn.
Allah akbar.
Ká má jù wọ́n lẹ̀, ká sì máa ṣe nàṣíhà fún wọn. Gbogbo tí ó wàá mú kí wọ́n ṣàṣeyọrí náà ni ká máa provide fún wọn bí incentive tí ó máa wú wọn lérí pé á àṣẹ tí ń ṣe yìí, àṣẹ tó dáa ni.
Allah akbar.
Gbogbo ẹ̀ bígbà tá à ń gbìn kankalẹ̀ ni. Báwọn ọmọ náà bá yàn tí wọ́n yanjú tán, yóò fáwa náà nísìnyí. Á wà nàṣẹ́lẹ̀, á máa jẹ wọn ọmọ nírọ̀rùn. Báwọn tó bí wa náà bá ti ṣe wàhálà lérí wa, tọ́lọ́run sì jẹ́ kí wàhálà wọn gbé. Gbogbo àwọn òbí náà, a lójúṣe tó pọ̀ tá a ṣe. Ó bẹ̀rẹ̀ láti inú ilé, ládùúgbò, a máa mójútó wọn. Irú ọ̀rẹ́ wo náà ń bá rìn? Bàbá sì fi wọn sílé kéwú, ká sẹ̀sà lé kéwú wo la fi wọn sí.
Àwọn òrùlé kí ó tá fi wọ́n sí.
Ọ̀dọ̀ àfáà wo la fi wọ́n sí? Torí pé ayé tá a wà nísìnyí, gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn. Ọlọ́run kó bá wa yan ni, wọ́n sì wá lọ́nà.
Àmín, àmín.
Ká wo ibi tá a fa àwọn ọmọ sí, ká sì máa ṣe mùtábà rẹ̀. Gbogbo tó wá jẹ́ hákù àfáà níbi tọ́mọ wọn ti ń kéwú, ká máa fi ra àlùbáríkà fún àwọn ọmọ náà.
Ìwà olùkọ́, bóyá nǹkan láàmú fún bí ẹ̀bùn.
Bẹ́ẹ̀ ni.
Láti lè máa mórí olùkọ́ wú, kó máa ṣàdúrà fáwọn ọmọ ní gbogbo ìgbà. Ẹ ṣeun bàbá wa, jazakumullahu khairan. Bàbá wa tá a gbà lálejò lónìí, àwọn náà ni bàbá wa Fadilatu Sheikh Dr. Saheed Ahmed Al-Katibi, tẹ́ jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ Kwara State College of Education tó ń bẹ nílẹ̀ Ìlọrin bí. Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ tèmi ń jẹ́, àwọn kan máa pè mí lákéwì ìdùnnú mọ́sálà.
An obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrè wọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà lágbára Olúwa, ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lecture wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba certificate pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun.
Tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, Líkòsì, Lógìjó, nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní email.
Wá afẹ́kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá, afẹ́kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá, bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.